Ba daidai da yanzu san wani bai taɓa ɓacewa ba, daidai da yanzu akuyar wani bata taɓa ɓacewa ba, daidai da yanzu ragon wani ko tinkiyar wani bata taɓa ɓacewa ba. Ba a yanzu daidai da yanzu yaran Muhammadu babu yaron da za a ce gashi ya je ya yi fyaɗe gidan wani.
ALF Yorùbá TV.
Àyànfẹ́ Ẹlẹ́dùmarè, ẹ má ṣèmọ̀ lórí ọ̀rọ̀ tí àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò ń tán sọ ń tú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ kalẹ̀ fún wa lédè àbínibí wa tí ń ṣe tilẹ̀ káàárọ̀ òjìrè. Àmọ́ kó tó di àsìkò náà, káwọ́ kókó ti ń bẹ nínú ìròyìn ká tó tún máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àyànfẹ́ wọn ní Ìgbòho ń ṣiṣẹ́, àwọn ń ṣeré kiri ìlú. Àwọn ọmọ bíbí ilẹ̀ káàrọ̀ òjìrè náà fòkò ọ̀rọ̀ ránṣẹ́ sí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá pẹ̀lú bó ṣe dágun lásọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lásìkò yìí tó sì ń sọdún nínú ìlú bàbá rẹ̀. Ẹ má fi àkókò ṣòfò, ẹ má fi kú wọn falẹ̀ rárá o. Ẹnikẹ́ni tí ẹ bá ti rí pẹ̀lú ìbọn lọ́wọ́ rẹ̀ lọ́nà àìtọ́ àti àìbófinmu, ẹ̀yin boys, ẹ yanjú ẹ̀ ní kíákíá. IGP ló pàṣẹ fáwọn ẹ̀ṣọ́ aláàbò lédè Nàìjíríà. Àwọn ológun wá ń ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà o. Wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ wú àdó olóró ìbílẹ̀ táwọn agbésùmọ̀mí tábò mọ́lẹ̀ ní òpópónà Maiduguri sí Damasaki, èyí ní ìpínlẹ̀ Borno. Èmi àti àwọn agbésùmọ̀mí kò jọ dúnàdúrà rí rárá o, débi pé a yóò máa san owó ìtúsílẹ̀ tó ń pè ní ránsọ́ọ̀mù fún wa láyé fàbàdà. Ali Ndume ló ṣe àlàyé ara rẹ̀ tó sì wẹ ara rẹ̀ mọ́ lórí ẹ̀sùn tó fi kàn wípé ó sanwó ìtúsílẹ̀ fáwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí ISWAP. Àwa ní ikú tó ń pọmọ tí bàbá ń dúpẹ́, àwa làrùn tó sì ń ṣe ọmọ tí ìyá rẹ̀ kò gbọ́dọ̀ gbin, àwa sì ní ìdààmú ilé ayé yìí. Àwọn agbésùmọ̀mí ilẹ̀ Haúsá náà ṣe bẹ́ẹ̀ ṣe yànga sáwọn aráàlú. Wọn ní kò sí ẹni tó lè wá ọ̀nà àbáyọ fún wọn o àbí ojútùú bí kì í ṣe káwọn jókòó àlàáfíà pẹ̀lú ìjọba ìpínlẹ̀ wọn. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn yóò tún máa tẹ̀síwájú láti pa kúkúrú pa gígùn ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ wọn náà. Ẹ máa bọ̀ nílé o, àjò ò lè dùn kó dàbí ilé rárá o. Tinubu ké sí àwọn dókítà tó ń ṣe àtìpó lókè òkun pé ilé ẹni báyìí nílé ẹni o, ká tètè máa bọ̀ padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ kú bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀sí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti àlárọ̀tọ̀ tá a tún ti dáńtọ́ fúròyìn lájò balẹ̀ bó ṣe ń lọ náà kò lábàdọ́gba ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Àdúrà mi ní pójú tẹ fún òwò òní fọ́ bẹ́ẹ̀ tí tẹ̀ ti fi gbọ́ wa náà kò ní di o láṣẹ lọ́wọ́ àdániwáyé. Kókó oníròyìn lẹ ti wá gbọ́ yìí látẹnu àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé kájọ máa sísọ lójú eegun rẹ̀ báyìí. Àyànfẹ́ wọn ní Ìgbòho ń ṣiṣẹ́, àwọn ń ṣeré kiri lùlù. Àwọn ọmọ bíbí ilẹ̀ káàrọ̀ òjìrè náà ti fòkù ọ̀rọ̀ ránṣẹ́ sí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá pẹ̀lú bó ṣe dágun lásọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lásìkò yìí. Wọ́n sì ló ń sọdún káàkiri inú ìlú bàbá rẹ̀. Láti ọ̀dọ̀ àwọn ọmọlédè, láti ọ̀dọ̀ àwọn ọmọ káàrọ̀ òjìrè látún àti lọ́sì ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ lu ẹni tó jẹ́ ajìjàgbara ọ̀nà Sunday Ìgbòho tó jẹ́ olùdásílẹ̀ Ìró Ẹkùn láti lù lọ́gọ̀ọ́ ẹnu lórí iṣẹ́ takuntakun tó ń ṣe káàkiri ilẹ̀ Yorùbá láti gbógun ti àìsí ètò ààbò, ó sì lé àwọn oníṣẹ́ lábí afẹ̀míṣòfò báńdíìtì wọnú gbọ́lọ̀ tìfìtìfì. Bẹ́ẹ̀ náà tún ṣe wá kóró ojú, bẹ́ẹ̀ náà tún ṣe wá kóró ojú sẹ́ni tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ní ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams, lásìkò yìí pẹ̀lú bá ṣe ṣe náà lè wípé àsìkò tí Ìgbòho tó ń jà fitafita láti dáàbò bo ilẹ̀ Yorùbá, ó ní Ìbà Gani Adams ló ṣe bẹ́ẹ̀ tó dágunlá sí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè sí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá, pẹ̀lú bó ṣe fẹ̀sùn kàn wípé kàkà tí ó fi ṣe bẹ́ẹ̀ tí ó fi gbógun ti àìsí ètò ààbò, níṣẹ́ ní ló ń ṣe ọdún ní ìlú rẹ̀. Ètò wọn ṣe náà lè wípé ọdún tó pè ní Ọkọ́ta ní Palace Square, Arigidi Àkókó tí ń ṣe ìpínlẹ̀ Ondo, ó ní ó ti wáyè níbi tí wọ́n ti ṣe àfihàn Ààrẹ Ọ̀nà Kakanfò nípò gangan ó ní bàbá eléré orí ìtàgé, pẹ̀lú bó ṣe jókòó sí ilé rẹ̀ tó sì ń ṣe bẹ́ẹ̀ súre wípé kí ètò ààbò kó ṣe bẹ́ẹ̀ kó wà ní ilẹ̀ Yorùbá, nígbà tí ó sì ṣe nǹkan kan láti lè jẹ́ kí ètò ààbò tó péye kó wà ní ilẹ̀ káàárọ̀ àjíire bí yìí. Wọ́n sì fi ẹ̀sùn kan wípé kàkà tí ó fi ṣùgbà ọmọ Adéyẹmọ, níṣẹ́ ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ wọ́ọ̀rọ̀ oríṣiríṣi jáde wípé eré orí ìtàgé òní Sunday Igboho àti Ìró Ẹkùn òní wọ́n ṣe. Wọ́n níta ni wọ́n ń ṣe eré orí ìtàgé báyìí, wípé níṣe ni Níṣe ni Ààrẹ Ọ̀nà Kakanfò ló fi ojúṣe rẹ̀ sílẹ̀. Bẹ́ẹ̀ náà sọdún náà wípé ilé ń jó, aṣiwèrè ńlá kọ́tà òun lọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí. Kò sí ètò ààbò ní ilẹ̀ Yorùbá. Ààrẹ Ọ̀nà Kakanfò ló ń ṣe ọdún wọn níta ní òsẹ́kù nígbà táwọn bandits tá bá ṣekú pa àwọn ènìyàn tán ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ọ̀rọ̀ pọ̀ o táwọn ọmọ Yorùbá tó fi ránṣẹ́ sí Ìbà Gani Adams lórí ọ̀rọ̀ ètò ààbò lédè Nàìjíríà, lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá, ètò ti mẹ́ẹ̀ẹ́. Bẹ́ẹ̀ náà lu ọmọ Adéyẹmọ lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ má fi àkókò ṣòfò, ẹ má fi ikú wọn falẹ̀ rárá. Ẹnikẹ́ni tí ẹ bá ti rí pẹ̀lú ìbọn lọ́wọ́ rẹ̀ lọ́nà àìbófinmu, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ yanjú ẹ̀ dànù ni o. IGP ló pàṣẹ fáwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, IGP Túnjí Dìísù, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lánàá, ọjọ́ 24 oṣù keje ọdún tá a wà yìí, lásìkò tó ń ṣe ìpàdé pẹ̀lú àwọn àgbààgbà tó wà lágbọn ètò ààbò ní ìpínlẹ̀ Benue, olúùlú ìpínlẹ̀ ọ̀hún tí ń ṣe Makurdi. Ibẹ̀ ló ti ṣe àlàyé ọ̀rọ̀ wípé àṣẹ ti jáde o láti ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ń ṣe ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà wípé gbogbo ẹnikẹ́ni tẹ́ bá ti rí pẹ̀lú ìbọn àbí ohun ìjà olóró kan lọ́wọ́ rẹ̀ tí kò sì bá òfin mu, èyí tí kìí ṣe wípé ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò kankan ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ẹ̀yin boys, ẹ má fi ọ̀rọ̀ rẹ̀ falẹ̀, ẹ ṣekú pa ní wàrà sísà, torí wípé àsìkò tá a wà yìí ó ti yàtọ̀ sí ìgbà àtẹ̀yìnwá táwọn ènìyàn máa gbé ìbọn kiri láì ní sẹ́nikẹ́ni tí ó yẹ̀ wọ́n lọ́wọ́ rẹ̀ wò. Èyí ló wá ń ṣe àfihàn wípé nígbà tí ìró ẹkùn táwọn náà ti wà ní abẹ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó ń túmọ̀ sí wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti buwọ́lù láti jẹ́ kí wọ́n wà gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ aláàbò ní ilẹ̀ Yorùbá. Níṣe ni ọ̀rọ̀ náà ló dé tí ìgbọ́ ìró ẹkùn náà láti máa ṣekú pa àwọn oníṣẹ́ láabi ẹnikẹ́ni tó bá ti rí pẹ̀lú ìbọn ìléwọ́ lọ́wọ́ rẹ̀ ní ilẹ̀ Yorùbá, kí ìró ẹkùn náà ká má tàfàlà láti ṣekú pa irú àwọn ènìyàn ọ̀hún, torí pé àwọn gangan ó ní ọ̀dàlẹ̀dálẹ̀ tán domi àlàáfíà ilẹ̀ Yorùbá tán dà á láàmú. Elédùmarè yóò kún wọn lọ́wọ́, yóò sì fún wọn ní àṣeyọrí sí i, pàtàkì jùlọ ikọ̀ ìró ẹkùn ní ilẹ̀ Yorùbá àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù tán dúró tọ́ fún ètò ààbò ilẹ̀ káàárọ̀ òjíire. Àwọn ológun wá ń ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà. Wọ́n tún ti wú àdó olóró ìbílẹ̀ táwọn agbésùmọ̀mí bò mọ́lẹ̀ ní òpópónà Maiduguri sí Damasaki, wọ́n ti wú jáde ní ìpínlẹ̀ Borno. Àná náà ní ọjọ́ 24 oṣù kejì ọdún tá a wà yìí, ní nǹkan bíi aago 3 ọ̀sán ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ṣẹlẹ̀ lásìkò tán ní ikọ̀ ológun ilẹ̀ yìí wọ́n gbéra láti lọ sí Maiduguri tí ń ṣe olúlu ìpínlẹ̀ Borno láti lọ rè gbé àwọn ọkọ̀ tirẹ́là méjì etí àdó olóró ìbílẹ̀ ikọ̀ Boko Haram tó ti bàjẹ́ ní inú ìlú náà. Nígbà tí wọ́n wá dé ojú òpópónà Maiduguri sí Damasaki, abúlé tó pè ní Kanguri ní ìpínlẹ̀ Borno, ó ní wọ́n tún kẹ́fín àdó olóró ìbílẹ̀ míì táwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n ti bò mọ́lẹ̀ láti fi ṣe ìkọlù sáwọn ikọ̀ ológun ilẹ̀ yìí. Ṣùgbọ́n táwọn ológun ilẹ̀ yìí tí wọ́n ṣe bẹ́ẹ̀ ya ikọ̀ ojú ní alákànfin sọrí, wọ́n sì gbọ́n fẹ́fẹ́ dáadáa pẹ̀lú bọ́n ṣe ṣe bẹ́ẹ̀ wú àdó olóró ìbílẹ̀ náà tán wú jáde kúrò ní inú ilẹ̀. Adúpẹ́ adúpẹ́ pé òkun wípé wọ́n ṣe bẹ́ẹ̀ bí àdó olóró ìbílẹ̀ náà wú jáde, bíbẹ̀ kọ́ ìbànújẹ́ míì ó ní kò bá tó jẹ́ fáwọn olùgbé agbègbè ọ̀hún ní ìpínlẹ̀ Borno.
Yorùbá TV.
Èmi àti àwọn agbésùmọ̀mí kò jọ dúnàádúrà rí o débi pé a yóò jọ jókòó san owó ìtúsílẹ̀ fúnra wa láyé fábàdà. Ali Ndume ló ṣe àlàyé ọ̀rọ̀ náà láti lè wẹra rẹ̀ mọ́ kúrò nínú ẹ̀sùn tó fi kàn wípé ó ń sanwó ìtúsílẹ̀ fáwọn ikọ̀ ISWAP. Ẹni tó jẹ́ sẹ́nitọ̀ tí ń sojú gúúsù ìpínlẹ̀ Borno, Ali Ndume, ó ní ó máa ṣàlàyé ọ̀rọ̀ yìí láti wẹ ara rẹ̀ mọ́ lójúmọ́ máwòrán Channel Television lórí ẹ̀sùn tí ẹni tó jẹ́ ààrẹ fún Borno South Youth Alliance tí ó ṣe bẹ́ẹ̀ tó fi kàn wípé ìyún Samaila Kaigama tó fi kan Ali Ndume wípé náà wà lára àwọn ènìyàn tí wọ́n jọ dúnàdúrà pẹ̀lú àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò ikọ̀ ISWAP lórí ìtúsílẹ̀ àwọn ènìyàn tó jí gbé ní Ngoshe ní inú oṣù mélòó kan sẹ́yìn báyìí, níbi tí wọ́n ti padà gba ìtúsílẹ̀ wọn. Níṣe ni ààrẹ fún àwọn ẹgbẹ́ ọ̀hún ó fi ẹ̀sùn kan Ali Ndume wípé wọ́n san bílíọ̀nù 5 náírà, ₦5 billion, fáwọn agbésùmọ̀mí ọ̀hún ṣáájú ká tó tú àwọn ènìyàn náà, ká tó tú wọn sílẹ̀. Àmọ́ nígbà tí Ali Ndume tí ó mọ̀ ṣe àlàyé ara rẹ̀, ó ní òun ò ní ìjókòó ìtàkùrọ̀sọ pẹ̀lú àwọn agbésùmọ̀mí rí gbèlè tàṣẹ wípé òun yóò san owó ìtúsílẹ̀ bílíọ̀nù 1 náírà tẹ́rí òun. Ó lóun ò fojú kan rí ní ayé òun látìgbà tó ti dé orílẹ̀ alààyè. Ó ní débi wípé òun yóò wá rí bílíọ̀nù 5 náírà ní káàṣì tí wọ́n kó kalẹ̀. Ó ní fún ìdí èyí, ẹ̀sùn náà kò ní ẹsẹ̀ lẹ̀ o, torí pé òun ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn agbésùmọ̀mí bíi tí wù kó mọ ọlọ́wọ́dẹ̀ wà ẹ̀jẹ̀ àrí.
Make those specific allegations. And I told them that there is the need to bring us in or hear him out as he said he wants to be heard, so that all these his allegations will have the opportunity to prove those allegations, and the government should take this matter very serious because it borders on national security. It's very dangerous. In fact, international security, because ISWAP and all these terrorist organizations are involved. So after he started bothering me about personally contributing, I told him that I do not support negotiation with Boko Haram, not to talk of paying ransom. And that, I think, is where the problem started. He started issuing out all these uncoordinated and contradictory statements about my involvement and the like. I said it already that in my life, I've never seen 1 billion at once cash, not to talk of 5 billion.
Ẹ káàbọ̀ padà. Ẹ jẹ́ máa tẹ̀ sọ́wọ́ iwájú báyìí. Àwa ní ikú tó ń pọmọ tí bàbá ń dúpẹ́, àwa sì làrùn tó ń sọmọ tíyà ò gbọ́dọ̀ gbìn, àwa sì ní ìdààmú ilé ayé yín lásìkò yìí. Àwọn agbésùmọ̀mí ilẹ̀ Haúsá náà ṣe bẹ́ẹ̀ ṣe yànga sáwọn aráàlú wọn ní kò sẹ́ni tó lè dí àwọn lọ́wọ́ o láti má tẹ̀síwájú nínú ìkọlù, àfi káwọn jókòó àlàáfíà pẹ̀lú ìjọba ìpínlẹ̀ wọn. Fọ́nrán tá a fi wọlé òun yìí tá a sì tún ṣe àfihàn rẹ̀ fún wa, ibẹ̀ ní ti ń ṣe àlàyé olórí àwọn agbésùmọ̀mí kan tó porúkọ rẹ̀ ní Kàchàlà Maha ní agbègbè Sayaya, ìpínlẹ̀ Katsina, ìjọba ìbílẹ̀ Matazu tí ń ṣe ìpínlẹ̀ ọ̀hún, níbi tí ti ń ṣe àlàyé wípé ṣe rí lásìkò yìí, a ti payé onílé mọ́ ilé rẹ̀, a sì ti pọmọ fún ọlọ́mọ, a ti pọkọ fún ìyàwó rẹ̀, a ti pàyàwó fún ọkọ, a ti pa kúkúrú, a ti pa gígùn, a ti pa àgbàlagbà, a sì ti pọ̀dọ́, a sì ti pobìnrin, a ti pọkùnrin, èyí tó sì jẹ́ wípé kò sí ẹnikẹ́ni tó lè dí àwọn lọ́wọ́ láti má tẹ̀síwájú lórí ìpànìyàn yìí, àfi tí àwọn bá jọ jókòó àlàáfíà pẹ̀lú àwọn ìjọba wọn ní ìpínlẹ̀ Katsina. Wọn ló lè mú kí àwọn ṣe bẹ́ẹ̀ dẹ́kun ìpànìyàn lọ́tún àti lósì yìí. Ọ̀rọ̀ yìí ní sọ tó fi ń ṣe ìyànga ní ilé ẹ̀kọ́ kan èyí tí wọ́n tó ti di akúrẹ̀tẹ̀ látàrí wípé ìjọba ò mójútó ètò ààbò ìpínlẹ̀ ọ̀hún, táwọn oníṣẹ́ láabi sì ti sọ ilé ẹ̀kọ́ náà di ibùgbé tiwọn. Ibẹ̀ náà yìí ti ṣe àfihàn fọ́nrán ara wọn náà níbi tó ti ń ṣe ìyànga. Ọpẹ́ lọ́wọ́ arábìnrin wa tí wọ́n jẹ́ olólùfẹ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV, ìyún arábìnrin Adégòkè Victoria tí wọ́n wà ní orílẹ̀-èdè Egypt. Àwọn náà wà lára àwọn ènìyàn tí wọ́n ṣe ìkúnlọ́wọ́ fún wa lórí ìtúsílẹ̀ èdè táwọn oníṣẹ́ láabi yìí tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ báwọn aráàlú sọ̀rọ̀. Elédùmarè yóò bá fi òpin sí ìwà láabi èyí táwọn oníṣẹ́ láabi ọ̀hún tọ́gùn lé láti máa wù ní kọ̀rọ̀kọ́ndù orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ máa bọ̀ nílé o, àjò lè dùn kó dàbí ilé rárá o. Tinubu ké sí àwọn dókítà tó wà ní àwọn dókítà tó ń ṣe àtìpó lókè òkun pé ilé ẹni báyìí ó ní ilé ẹni o, ẹ máa bọ̀ láti tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe o. Lásìkò tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń ṣe ìpàdé pẹ̀lú àwọn dókítà dókítà tó wà ní òkè òkun lọ́hùn-ún, èyí tó pè ní Nigerian Diaspora Medical Association Worldwide ní olúlulẹ̀ tí ń ṣe Àbújá, ibẹ̀ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ké sí àwọn dókítà ọ̀hún wípé orílẹ̀-èdè Nàìjíríà ti yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe fi sí, ètò ààbò tó péye ti wà lórí ẹ̀mí àti dúkìá àwọn olùgbé orílẹ̀-èdè yìí. Ó ní fún ìdí èyí, ẹ máa kó ọgbọ́n inú yín àti òye yín pẹ̀lú ìdàgbàsókè tẹ̀tì ní ọ̀hún, ẹ máa kó bọ̀ padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti fi ran orílẹ̀-èdè yìí lọ́wọ́ ká lè jọ ní ìtẹ̀síwájú rere ní agbọn ètò ìlera lórílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́wọ́dẹ wọn fún wa ní fọ́nrán rẹ̀ níbi tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti ṣe àlàyé ọ̀rọ̀ nígbà tí ń bá ṣe ẹnu mi ń dédé síbi. Ó ní ẹ ṣé o, ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ àìbínú títí dìgbà tátùjọ ọmọ fojú rìn dúró fayọ̀ pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Ẹja dá sí i lábala àríwísí. Kí lójú wòye tẹ̀yìn nípa Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams àti ọmọ Adéyẹmọ tí ń ṣe bẹ́ẹ̀ jàfitafita fún ètò ààbò ilẹ̀ Yorùbá lásìkò yìí? Ká pàdé lábala àríwísí. Eré àtayọ̀ látùjọ ọmọ fojú rìn jú. Ó dàbọ̀.
It is a very great joy to see that you are coming back to facilitate your single motivation to help your country, the need of our people.
Indivisible commitment to humanity is part of your singular oath and commitment in life. I thank all of you. I've been through that journey. I'm home. And I can tell you, there's nowhere like home.
ALF Yorùbá TV.